Sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn àjọ ECOWAS láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì tako gbogbo ọ̀nà tí ìpínyà lè fẹ́ gbà wọlé sí àárín wọn. Ààrẹ Tinubu sọ eléyìí níbi ayẹyẹ ìfinijoyè aṣòfin kẹfà ti àjọ ECOWAS tí ó wáyé ní Àbújá. Bákan náà ni ó sọ pàtàkì ìfọwọ́sowọ́pọ̀ láti kojú àwọn ìdojúkọ àti láti dúró ṣinṣin níwájú làásìgbò láti borí àwọn ogun tí ó lè máa wú jáde. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ ọlọ́pàá ti bu ọwọ́ lu ọ̀nà 20 láti ṣe àyẹ̀wò ètò ìlera àwọn tí ó yege nínú ìdánwò àwọn tí ó fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá tí ó wáyé láìpẹ́ yìí. Agbẹnusọ ètò náà, Mr. Ikechukwu Ani, ni ó sọ eléyìí ní ìlú Àbújá tí ó sì wí pé àyẹ̀wò yìí yóò wà fún àwọn tí ó yege nínú èsì ìdánwò náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká Idris Okuneye tí a mọ̀ sí Bobrisky ní ọwọ́ ṣìkún àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn ti tẹ̀ láti fi ojú ba ilé-ẹjọ́ ní òní. Ẹ̀sùn mẹ́fà ni wọ́n fi kàn án, tí mẹ́rin sì jẹ́ ìbàjẹ́ owó orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe náírà, tí méjì tí ó kù jẹ́ ìkówópamọ́ lọ́nà àìbófinmu. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn lórí ọ̀rọ̀ náà. Bákan náà ni ìlúmọ̀ọ́ká Alibaba ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ wípé obìnrin nìkan ni wọ́n ń fi òfin náà mú ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìtọ́kasí tí ó lámì. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọkọ ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Mercy Chinwo tí í ṣe Àlùfáà Blessed Uzochikwa ti pe àwọn márùn-ún lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ tí ó ń lọ lórí ìtàkùn ayélujára wípé ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Nathaniel Bassey ni ó ní ọmọ ọwọ́ Mercy Chinwo àti ọkọ rẹ̀. Ẹ̀sùn yìí ni ó kan Okoronkwo Ejike, Kingsley Ibeh, DJ Spoiltkid, Terence Ekot àti Samuel Agozie tí wọn ó fi ojú ba ilé-ẹjọ́ ní ọjọ́ 23 oṣù kẹrin tí a wà yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká olóòtú eré sinimá àgbéléwò Bíọ́dún Stephen ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ké gbàjarè lórí àlàbọ̀rùn tí ó ń di ẹ̀wù ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé bí wọ́n ṣe ń gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ àwọn ènìyàn ní gbangba tí wọ́n sì ní láti fi owó ra ohun ìní wọn padà lọ́sàn-án gangan tí ẹnikẹ́ni kò lè dá wọn dúró nílùú tó lọ́ba tó ní ìjòyè. Ó tẹ̀síwájú láti bẹ àwọn ìjọba láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà kí ó tó ba nǹkan jẹ́ jìnnà.
This seed that has been planted, ó ti ń di tree, ó ti ń di méjì mẹ́ta, very soon become a forest. We are begging. This is a country and a state that has law and security.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ilé ìwòsàn ti Lagos State University Teaching Hospital ní a gbọ́ wípé iná jó ní abala kan nínú ilé ìwòsàn náà. Iná náà bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 2 ọ̀sán, ṣùgbọ́n àwọn àjọ panápaná tètè dá sí ọ̀rọ̀ náà kí ó tó kọjá àfaradà. Àjọ ilé ìwòsàn yìí ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára wọn. Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ohun tí ó fa iná náà àti àwọn nǹkan tí ó pa lára lásìkò tí a kọ ìròyìn yìí.
LASUTH is on fire.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Tiwa Savage ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn ipa tuntun tí ó ń tọ̀ lórí iṣẹ́ rẹ̀. Ó wí pé sinimá tí òun ṣe eré nínú rẹ̀ yóò jáde ní ọjọ́ 10 oṣù karùn-ún. Ó pe orúkọ sinimá náà ní Water and Garri, tí ó sì fi èyí kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ojúlọ́nà sinimá náà àti abala ọ̀tun nínú ìrìn-àjò iṣẹ́ rẹ̀. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ìlúmọ̀ọ́ká ti ń fi ìdùnnú wọn hàn sí i tí wọ́n sì ń kí i kú oríire. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.